Ẹ̀dá ẹ̀jẹ̀ adarí wálé. Yorùbá ní ìlú tí wà lé lọ́dúnra rẹ̀ ní ẹ̀rọ ẹ̀dá ẹ̀jẹ̀ adarí wálé. Àgbàdo tí wà lé lọ́dúnra rẹ̀ lẹ́wọ̀ ẹ̀dá ẹ̀jẹ̀ adarí wálé. Ọlọ́mọdé tí wà lé lọ́dúnra rẹ̀ lọ́kùnrin ẹ̀dá ẹ̀jẹ̀ adarí wálé. Ọmọ tuntun tí wà lé lọ́dúnra rẹ̀ ló náà tó ẹ̀dá ẹ̀jẹ̀ adarí wálé. Lọ́kọ̀ọ̀kọ̀ níbo láyé wáyé lọ́mọ. Ẹni àlọ́bẹ̀rin lójú àgbà ni wọ́n fi sẹ́nu. Èrè ni ajọ́ kí ni lẹ́yìn ẹ̀kún náà fi lọ. Ẹni àwọn agbọ́gbọ́ òkùnrin ọ̀jẹ̀ ni àgbà kí láìpẹ́ lè sọ̀rọ̀ lẹ̀ yóò ẹ̀ jáde àjíwálé. Gbogbo ọba aládé o. Ẹ̀dá kan ìyá mi létí o, ọmọ ìlú mẹ́pẹ́ ìsàkèsí ọ̀rọ̀ kan ni. Gbogbo ẹ̀yin bàbá mi ẹ̀dá pẹ̀dà ìwálé ọmọ yìí fẹ́ pé sákèsí ọ̀rọ̀ kan ni. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ mi ẹ̀dá pẹ̀dà ìwálé o, àbúrò yìí fẹ́ pé sákèsí ọ̀rọ̀ kan ni. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ̀dá pẹ̀dà jọ sàsọyẹ jájọ wíjọ. Gbogbo ẹ̀yin àbúrò lẹ́yìn mi ẹ̀dá kùn ẹ̀dá dárí wálé o, ẹ wá gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ lágbẹ̀dẹ̀ orin àgbà bí wọ́n fẹ́ wí. Ikú tí ń polúwẹ̀ ẹni òun ńlá ní pa fún ni. Tolúlọ jẹ́ rántí lọ. Wọ́n pa Tolúlọ pẹ́ wa gbọ́ kankan Tolúlọ pẹ́ lọ. Prọfẹ̀sọ̀ Bọ́rọ̀dé ńlá. Ọmọ lọ́dẹ lọ sí ṣẹ́kọ̀ọ́jọ́ ọmọ mi ò nàgbà. Wọ́n ti ń lójijì ọba gbé o. Àwọn ìyá wa máa lọ lára oko. Wọ́n ní àpò rẹ̀ dà wọ́n bá wọ̀ sùn nínú oko níbo làwọn ayé lọ́gán. Àwọn bàbá wa tó jábẹ̀ wọn lè lóko. Bí wọ́n ti fẹ́ lọ́jà oko.
Ayére yín dé ọmọ ayẹkoyẹko.
Wọ́n fi mú gbẹ́gbẹ́gbẹ́lẹ̀ ẹ̀jẹ̀. Wọ́n yí wọ́n ní ìbàdàn.
Ọ̀gẹ̀dẹ̀ yín dé ọmọ ayẹdòyẹdò.
Kí wọ́n láwọn ẹgbẹ́ sọ̀rọ̀ lẹ̀ yóò ẹ̀ dáadáa sí wálé.
Òréré ilé ti dé ọmọ ayẹ̀lúyẹ̀lú.
Ilé làwa o. Orí balẹ̀rẹ̀ o.
Àfin òní wọjà kí gbogbo ayé mọ̀mọ́ pò ṣá ńlá dé.
Àwọn ìyá rẹ̀ wọn ò lè pẹ́ lọ́jà tí wọ́n lọ́jà oko owó tí yẹ.
Àkànbí mo dé pẹ́rẹ́ bí ewé ìyeyè.
Lè ṣe àgùnbánirọ̀ náà tí wọn bá fẹ́ kó kú wọn wá sílé.
Ẹ̀fún kan ò ní mọ́jọ́, èdè kan ò gbọ́dọ̀ di bàrà.
Ọmọ ọlọ́mọ ni wọ́n rán ní sẹ́lẹ̀ òkú.
Àkànbí mo dé kọ́lóko má lè rókó.
Wọ́n jẹ́ àwọn kan ní báńdíìtì tí kò ní wọ́n tó.
Amòye mo dé kọ́lọ́nà má lè yẹ̀nà, mo dé kọ́mọdé ọmọ lè sunkún ọmú.
Wọ́n tún fún ọ lówó náà ní ẹ̀rí nǹkan ni.
Mo dé káyọ̀ ọmọ lè béèrè orun lọ́wọ́ ọkọ.
Gbọ́dọ̀ kúta o, ẹ̀sìn ní wọ́n Nàìjíríà náà ní gbogbo ẹ̀yà.
Èdùmàrè ló dé mi ní fìlà ìmọ̀, ó sì ró mi láṣọ ọgbọ́n bùbá làákà ìmọ̀ ìbọrùn.
Ọmọ Yorùbá ń fásitì òkè máa bọ̀ wálé ilé lábọ̀ sí oko. Ilé bàbá ọmọ.
Afẹ́fẹ́ ọgbọ́n òun tòye ni mò ń mí símú, omi òye ni mò ń mu láti inú kòkó odù.
Gbogbo ọba aládé o. Ṣebí àjàgà ilé ìlànà kò tẹ́ wa lọ́rùn rárá.
Bí mo bá dé, mo dé tọgbọ́ntọgbọ́n, mo dé tìmọ̀tìmọ̀, mo dé tòyetòye.
Ìlànà Kékeré ayáyáyá o. Ewúrẹ́ ló kò
Èdùmàrè ló dé mi ní fìlà ìmọ̀ yìí. Orí ọ̀rọ̀ tí mo wá sọ náà ni nípa arákùnrin kan tí wọ́n ń pè ní Ṣéhù Gúnmi.
ṣe ìyàgò Ẹ̀já rẹ̀ lé o. Ilé là wá ẹ̀já rẹ̀ lé.
Kí ló ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí tó ṣe pé èèyàn kan ju èèyàn kan lọ?
Ọmọ ìyá wa ti bẹ̀ lókè òkun òkè ìyá.
Òfin ṣiṣẹ́ lápá ibìkan, kò ṣiṣẹ́ lápá ibìkan.
Wọ́n gbowó tùlù lọ́wọ́ ẹ̀já rẹ̀ lé.
Ohun tí Ṣéhù Gúnmi máa ń sọ ó tó kí béèrè mi bá sọ yóò wọ́n gbàgbé ẹ̀sẹ̀ wọn.
Ẹ̀já rẹ̀ lé. Ọmọ Yorùbá ẹ̀dá.
Ọ̀rọ̀ mélòó ni olóyè Sunday Igboho ti sọ?
Kọ́nínú wa má bà.
Ọ̀rọ̀ mélòó ni Nnamdi Kanu sọ?
Ẹ̀jẹ̀ kò ní kálukú.
Àmọ́ tí Gúnmi bá sọ̀rọ̀, kò sẹ́ni tó lè fọwọ́ kàn án, àdàgbà mọ́ ṣe é bá wí ni.
Bàbá mọ iye ọmọ tó bí ẹ̀dá ẹ̀já rẹ̀ lé.
Ọ̀rọ̀ yìí ni mo wá gbàgbọ́dọ̀ ni mo rò wípé ẹjẹ́ àjọ gbà yí ẹ̀ wò.
Kò lẹ̀ ẹ̀já rẹ̀ lé.
Kí ló dé, kí ló dé tí Gumi fi yàtọ̀ nínú gbogbo èèyàn lórílẹ̀‐èdè yìí, tí ò síjọba kan tó lè fọwọ́ kan Ṣéwù Gumi?
Ẹ̀dàpọ̀ ìyára ilé o, ẹ̀bẹ̀ lábẹ́ yẹn dáwọ̀ ìyára.
Ẹnu Gumi náà láti gbọ́ wípé ẹ má pe Boko Haram ní terrorist mọ́.
Kábíyèsí
Ó láwọn èèyàn bíi tiyín ni.
ilé o.
Ẹnu Gumi mo ti gbọ́ wípé ẹ má pe Boko Haram, ẹ má pe àwọn kan ní bandit mọ́, èèyàn bíi tiyín ni.
Gbogbo ẹ̀dàpọ̀ ìyára ilé àkíyèsí láìkí.
Ẹ má sì láǹfààní kẹ́ ẹ pa bandit, ẹ tọ́jú wọn, fún wọn lówó gidi ni.
Olúwo sílẹ̀ ìwó ẹ̀dàpọ̀ ìyára ilé o, ẹ̀dàpọ̀ ìyára.
Bí wọ́n bá sì jíyàn gbá ní, ẹ má bá wọn jẹ mọ́ láǹfààní ẹ ti bá wọn jẹ mọ́ bọ́ọ̀bù wọn, ẹ pè wọ́n kẹ́ ẹ fún wọn lówó gidi.
Ìyára ilé o. Ọ̀nà mímọ́.
Orílẹ̀-èdè yìí ni mo ti rẹ́ni tí ọmọ ní ẹjẹ́ á tu bandit, ẹjẹ́ á tu terrorist.
Ẹ̀gbọ́n ẹ̀dàpọ̀ ìyára ilé.
Mi ò wá níjọ́ kan tí wọ́n ní ọlọ́pàá ti pe Gumi pé fún interrogation rí.
Kúkú ní sọ kábíyèsí ọba wa nìbàdàn ìyára.
A sì ní bákan náà la ṣe rí, a sì ní wọ́n Nàìjíríà ni wa.
Ọba wa níjàsẹ̀ ìyára ilé o, fúra ìwọ ọmọ lóbi ká jáwé owó ẹ̀yára ilé.
Ọ̀rọ̀ yìí ń bólóye báwo títí tí ẹ wò yí pé ṣé wọ́n Nàìjíríà náà sì ní gbogbo wa.
Ìsìnkú gbogbo ọba tí mẹ́lẹ́kì jẹ́ ìyára ilé. Gbogbo ọba tí.
Orí Gumi mọbi tí àwọn bandits, àwọn ọ̀gá wọn wà, yóò sì sọ fún wọn pé fún mi lówó, ẹjẹ́ lọ bá wọn kí n bá wọn sọ̀rọ̀.
Ilé lábọ̀ sí gbogbo ẹ̀yà ìyára ilé.
Kò sì sẹ́yìn kan tó pe Gumi rí pé ẹ lọ arrest ẹ̀ ká pè fún interrogation.
Ẹ̀dàpọ̀ ìdábọ̀.
Tẹ́ ẹ̀ bá gbàgbé, àkókò kan wà tí Gumi lọ sílùú Ìgbòho
Pátápátá pátá gbogbo wa.
wípé kí wọ́n má da Sunday Ìgbòho lóhùn, àwọn Fúlàní gan wọ́n pọ̀ nígbòho. Kò sì sẹ́yìn kan tó lè fọwọ́ kan Gumi.
Lẹ́bi jẹ́ ọba kú.
Àṣírí kọ̀ọ̀kan wo ló wà láàrin Gumi àtàwọn bandits gan?
Dára bá sọ ìwọ náà mọ̀ kú sáàkì.
And we call ourselves a country.
Tó dábọ̀ ọ̀gbọ̀rọ̀ lọ.
Nigeria, Nigeria, your children are crying. Nigeria was once a good country
Bàbá mi olúwa ìlú olúwa.
where our parents were born in the place of joy and pleasure.
Bàbá kú àmọ́ màá kí o, àyà mi màrúmù tó kárí ayé.
Nigeria, a lot of people are being slaughtered on daily basis.
Kú sẹ́ bàbá mi jẹ kú sẹ́.
Láyé jọ́sí lòkú jọ wá lójú, téèyàn bá kú, á ká òjì, a ò ní lè wọlé, a ò ní lè jẹun.
Màmá kí ọmọ màá kẹ́ni.
Ọmọ yẹ̀yàn tí ń kú nìsín tí ò jọjú mọ́.
Mo kí o ẹkú.
Láyé jọ́hún là ń gbọ́ gbọ́mọgbọ́mọ, kò sí ohun tí ń gbé gbọ́mọgbọ́mọ mọ́, gbé baba gbé baba ló kù.
Mo kó bèbè.
Gbogbo àwọn tí wọ́n wà nílẹ̀ òkèèrè, wọn ò lè wálé.
Mo kí gbogbo yín pátápátá.
Bàbá mi kan pè mí láyé àjẹta, wọn láwọn wálé, àwọn ò sì lè bọ́ ọ̀tà.
Èyí tí mi ò bá rántí dárúkọ.
Wọ́n nínú ilé làwọn wà táwọn tilẹ̀kùn mọ́nú ilé gẹ́gẹ́ bí house arrest.
Mo kí yín tẹ̀sán-tẹ̀sán, mo kí yín tó lọ.
Wọ́n ní who is there to defend your language?
Ohun tẹ́jà fún yóò padà tó yín lọ́wọ́. Yóò padà.
Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ bànújẹ́ ni.
Padà yí ìyá síbẹ̀. Ẹyẹ wò ká wí mo ní ìlànà ní wa.
Orí wọ́n jí àwọn ọmọ kan, àwọn bandits kó àwọn ọmọ kan bí around 170 or 200 ní Kano.
Àyùwọ̀ lọ́wọ́ yẹn lọ àtẹ pẹ́lẹ́sẹ̀ ẹsẹ̀. Iṣu àtẹ.
Gumi sì sọ pé ẹ̀yin ààrẹ Bọ́lá Tinubu, ìwọ má sórí kunkun bíi Buhari, tètè fún wa lówó ká lọ bá wọn sọ̀rọ̀, ká bẹ̀ wọ́n.
Orígun mẹ́rẹ̀ ní agbára yẹn o.
Lórí international newspapers.
Lọ́nà sọ ibi kí n tó kọ́kọ́ wéwu. Lọ́lá àwọn àgbààgbà.
Orí ọ̀rọ̀ yóò wà annoying.
Ìgbò. Lọ́lẹ̀ lẹ́nu mọ inú ọba. Lọ́lẹ̀ lẹ́nu.
Nigeria, we are once the giant of Africa. Where do we find ourselves now?
Ó ti wá rúgbọ́ lájà bí abẹ́rẹ́ o, àgbo sábà.
What can we show as a nation?
Báyìí lórúkọ tí wọ́n pè wọ ilẹ̀. Àkúkúkú báyìí lórúkọ tí wọ́n pè.
Orí ọ̀rọ̀ yìí ni mo fẹ́ gbé wá fáwọn tí kájọ gbà yí ẹ̀ wò wípé báwo ni Gumi ṣe jẹ́, ipò wo ni Gumi dì mú lórílẹ̀‐èdè tí wọ́n ń pè Nàìjíríà? Kí ló dé tí Gumi fi jẹ́ àdàgbàmọ́ṣe bá wí? Ààrẹ orílẹ̀-èdè tó bá dé, Gumi ó sì máa sọ̀rọ̀, kò sẹ́ni tó lè fọwọ́ kàn án. Bí wọ́n bá bandit bá operate ní Kano àbọ̀ operate ní Kaduna, Gumi ó sọ pé ẹ jẹ́ kóun lọ bá wọn. Bí bandit bá operate ní Taraba, yóò ní ẹ jẹ́ kóun lọ bá wọn, yóò sì lọ bá wọn. Bí bandit bá operate, kò sí níbi tí bandit ti operate tí Gumi ò ní access láti dọ́dọ̀ wọn. Ẹni tó wá ní access láti dọ́dọ̀ wọn yìí, kí ni connectivity àbí connection tó wà láàárín òun àti àwọn agbésùmọ̀mí tí Buhari fi parí ìjọba? Kò sẹ́ni tó yín Gumi lè kánná báyìí. Kò sẹ́ni tó lè bi Gumi pé ohun tó ń ṣe yìí tí ọwọ́ ẹ̀ bọlẹ̀. Àmọ́ bí Ìgbòho bá sọ̀rọ̀ lónìí, ayé ọmọ pariwo pé ẹnu ń já wáyà. Ṣé àwa àyókù ẹrú ni wá nílùú ìlú wa ni àbí lórílẹ̀‐èdè yìí? Ẹ jẹ́ á mọ ibi tá à ń lọ gan-an. Wọ́n kọ́ àwọn ọmọ kan láìpẹ́ yìí. Gumi ní Tinubu, ìwọ má sórí kunkun bíi Buhari, tètè fún wa lówó ká lọ bá wọn bandits tó já wọn ọmọ kó yìí, ká sọ ohun tá a fún wọn. Ọ̀rọ̀ yìí náà fẹ́ gbòdì lára Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní kò sí ohun tó jọ, kò jọ lákè, kò jọ lóko, òun ò fẹ́ nìkan kan lówó. Ẹgbà tí ó dijọ́ kejì, àwọn Northerners Elders Forum, àwọn náà fi fọ́nrán síta wípé Ààrẹ Tinubu, tètè fún Gumi lówó kó tètè lọ bá wọn, kó bá wọn sọ̀rọ̀, nítorí tá a bá ń pariwo wípé orílẹ̀-èdè yìí ó láwọn tó gbè, ẹlòmíì ọmọ ní àwọn onínẹ́sàn yẹn wọn ní làákàyè. Ṣé Sunday Igboho ti lọ gba owó láti sọ pé òun fẹ́ lọ bá wọn bandits àbó òun fẹ́ lọ bá wọn kidnappers tá wọ́n fi ń pè lórúkọ? Gbogbo nǹkan wọ̀nyí ló yẹ káwọn àgbààgbà wa kí wọ́n jókòó, kí wọ́n rò. Ẹ wo àwọn àgbààgbà northerners tí wọ́n ṣe pawọ́pọ̀, tí wọ́n ṣe ra wọn lọ́kàn, tí wọ́n wá ń sọ fún Ààrẹ Tinubu pé tètè fún Gumi lówó kó tètè lọ bọ́ ọ bá àwọn bandits sọ̀rọ̀ láti gbà wọ́n mọ̀ yìí sílẹ̀. Ẹ̀ka ń para rẹ̀, ó lóun pàjá, à ń ṣera wa ni. Bọ́pẹ́ bóyá ọmọ alágbó ò padà ràkàrà jẹ̀kọ̀. Èyí tí Tinubu ṣe lọ́wọ́ yìí, ìjọba yóò padà dópin jọ̀kan, ṣá ò ní padà sẹ́sì àárọ̀. Prince Adeniran Sidik, ṣáà ní padà síbi tá a ti ń bọ̀. Ìyà tí ń bọ̀ yìí, ọlọ́mọdé ojú tàtẹ̀yìn wa lọ. Nítorí wọ́n rí pẹ́ẹ́nà Yorùbá àti gbọ́n, tá a bá padà tètè padà sí regional system of government àbí ká ní nation, ọjọ́ iwájú ìran Yorùbá ó mẹ́hẹ. Àkọ́kọ́, gbogbo àwọn tí wọ́n gbára lẹ̀ Yorùbá, mélòó ló kù mọ́? Gbogbo bí a tún fojú sí, ọ̀pọ̀lọpọ̀ afẹ́fẹ́ yẹ̀yẹ̀ ló kù, kò sí nǹkan kan mọ́lẹ̀. Àwọn tá a wá pè northerners yìí, ohun tí wọ́n ní lọ́wọ́, òun ló mú Gumi máa sọ wípé bandits are just like hooligans, wọ́n dàbí àwọn ọmọ ọ̀tá ìgboro, adé hooligans. Happiness Adégbóyè, ìbànújẹ́ ò ní jẹ́ tiyín láyé. Are we on the right track? Who is Gumi that is untouchable, unquestionable?
Ti bí ìṣáná kíyèsí oògùn. Èèyàn kan sọ wípé àwọn apààyàn yìí, ẹja lé wọn kú o. Èèyàn kan sọ wípé ẹ má lé wọn, ọmọ ni wọ́n, ẹ fún wọn lówó o. Ń sì rí wọn lójoojúmọ́, ń bá wọn jẹ, ń bá wọn mu, ń bá wọn sọ̀rọ̀ lóòrèkóòrè. Ẹ bá mi bí wọ́n, network wo ni wọ́n fi ń pera wọn? How did Gumi has connection with every one of them? Èèyàn ń sọ fún ọ wípé ìyàwó rẹ o, ó rẹwà o, àmọ́ tààtù tó yà síbi ọyàn yẹn ni ọ̀dà. Ṣé ọpọlọ rẹ ò ti sọ fún ọ wípé òun àtìyàwó rẹ ti jọ ní nǹkan pọ̀? Tàbí kéèyàn sọ fún ọ wípé bíyàwó rẹ ṣe wá dáa tó, ilẹ̀kẹ̀ tó kó sí bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀ dí kọ́lọ̀ yẹn lòun ò láìkì. Ó kọ́kọ́ wò pé bóun ló ṣe rí ìlẹ̀kẹ̀. Kí ni àjọṣepọ̀ tó wà láàrin Gumi àti àwọn bandit? Èmi ò sì ríjọ́ kan tán ní DSS arrest Gumi rí. Mi ò ríjọ́ kan tí wọ́n pè fún questioning. Are we in the right track in this country? And we call ourselves giant of Africa. Even Benin Republic drive all this banditry away. Ọmọ wa ni ẹjí ó ṣe ẹ mọ̀ yìí pé bó pẹ́ títí bóyá 20 ọdún padà kọjọ́ kan. Gbogbo wa, ọmọ wa ló wà ń bẹ̀, jẹ́ akun lọ́wọ́. Kí lọmọ wa fẹ́ ṣe bọ́ bá ya agbára ó sì í. Nígbà tí èsè kóyè ìdílé yọ wà ń bẹ̀ lọ gbére. Gbogbo ọlọ́pàá tí wọ́n láǹfààní, tí wọ́n ṣọ́ọ̀bù, tí wọ́n chẹ́ǹjì, agbára ó padà jọ kan o. Àtọ̀nà jíjìn lolójújìn ti ń sunkún o. If we don't implement the advantage we have now to go back to regional system of government, or we split ourselves as a nation, kékeré láti rí kàsàkàsà ń bọ̀ bàbá kìsìkìsì. Nítorí kò sẹ́ni tó fẹ́ dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí àfi kó seek support àwọn tí wọ́n ń pè ní Fúlàní àti Haúsá. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe àfi kẹ́ ẹ seek support wọn. And we call ourselves one Nigeria, whereby people are given power of Anthony to supersede the other ethnicity. Ohun tí Gumi dánwò, Ìgbòho tó bẹ̀ kó dánwò. Ohun tí Miyetti Allah dánwò, àwọn àjọ ọlọ́dẹ wọn tó bẹ̀ kí wọ́n dánwò. Ohun tí Miyetti Allah ń dánwò, àwọn ìjọ OPC tí wọ́n nílàáká ìkànṣẹ́ra wọn lọ́kàn yìí, wọn tó bẹ̀ kí wọ́n dánwò. OPC kan kọ́ ṣe press statement wípé táwọn Haúsá o, tí wọn bá ti lè ṣe nǹkan báyìí o, àwọn ò lé wọn dànù. Ọ̀sẹ̀ kejì ni wọ́n wàá jó tọ̀hún. Àmọ́ àwọn Miyetti Allah lè sọ pé ẹnikẹ́ni àwọn ò ní gbé màálù wá. Wọ́n sì ń ṣe ohun tó wù wọ́n. Miyetti Allah ń wọnú abúlé kan, wọ́n sì jẹbẹ̀rún. Bẹ́ẹ̀ bá gbàgbé, bàbá kan wà nílùú Èkó tó jẹ́ Biafra tó sọ pé tí wọn bá múra, òun ó kó IPOB wá sílùú Èkó. Mi ò rò pé ó ti kú ònú ẹ̀wọ̀n dọ̀la. Àmẹ́yàn kan lè sọ Tí ó sì ní sìn kankan tí ó ṣẹlẹ̀. And we call ourselves one Nigeria. Where is the biometry number, NIN? Is it not working? BVN, is it not working? Voters card, is it not working? Why are we collecting all these things? And who register all the lines they use in calling for ransom? And who are these Northerners Leaders Forum who said the president must give Gumi money to plead dead to a terrorist group? Am I communicating? Ẹ má jẹ́ ń kéyìnbó pọ̀, ẹlòmíì lè má gbọ́ mi yé, ẹ má bínú o, kì í ṣègbú o, ẹ já lù èdè bàbá wa. Àwọn àjọ àgbàlagbà nílẹ̀ òkè ọya lọ́hùn-ún, wọ́n ní kí ààrẹ kó fún Gumi lówó kó tètè lọ bá wọn bá àwọn agbésùmọ̀mí lówó wá bí mi ká sì fún wọn ní. Àwọn yẹn béèrè owó, wọ́n béèrè Hilux. Hilux ẹyọ kọ̀ọ̀kan wọn àtá rárá, wọ́n ń ta Hilux kan ní 70, 80 million, tí ò bá tún jù bẹ́ẹ̀ lọ. Fún wọn tó bá mọ̀, Hilux yẹn wọ́n béèrè fún Hilux 10, àtóúnjẹ àtowó. Owó tá a wá fún wọn yìí ni wọ́n fi ń ra ọta láti fi bá wa jà. Gbogbo owó tí wọ́n ń gbà látijọ́ wọ́n fi ń ra equipment. Báwo làwọn equipment yẹn ṣe wọlé? Èèyàn kan sì jókòó sínú ilé rẹ̀ níbi tó to tíra sí wípé ẹnìkan kan ò gbọ́dọ̀ pè wọ́n ní terrorist group. Títí dòní dọ̀la, àwọn tá a pè lẹ́sẹsẹs, àwọn tá a pè ní SSS, Mr. Faremi Sunday, thank you very much. Àwọn tá a pè ní SSS, tá a pè ní DSS, tá a pè ní Intelligence Security Force, no one is there to touch or question or invite Gumi for questioning. And those who agitate for a better nation for their people, for their tribe, and be molested and arrested. And we call ourselves one Nigeria. Why don't we think? For those people attacking Yoruba nation can be achieved. If it can be achieved, let's go back to our Western Union. Let's utilize our resources. But a lot of gullible people who wants to collect contract from the government are not contented with it. Nigeria, Nigeria, your children are crying in poverty circles. People are running helter skelter for a better life in other countries. Who is there that can say it buoyantly that he feed his family three good square meal every day? Who is there in Nigeria can boldly say he has worked more than enough for his old age? Owó tá à ń pa oúnjẹ la fi ń jẹ. Those who have run helter skelter to others' country for a green pasture, they make the money to come back to invest, but they could not.
Because a lot of their friends has come down and they never return back. They are being kidnapped, slaughtered, killed. And nothing happened. And we are here telling you the earlier is better. Ọmọ wa ló wà ń bẹ̀, ọmọ wa ló wà ń bẹ̀. Ah. Ọ̀gẹ̀dẹ̀ ikú jọ̀gẹ̀dẹ̀, ikú rẹ̀ dí kò mọ̀ pé ohun tó dùn àmọ́ pa ni. Orí kò sí ohun tí òun lópin, kò sì sí ohun tí ò ní tán. Ẹ lọ mọ̀ pé ìjọba tí wọ́n ń ṣe yìí yóò tán o, yóò tán o, yóò tán sẹ́ẹ̀. Àmọ́ bọ́ bá wá tán, ta ni ó tún gbàgbára padà? Lọ mọ̀ wípé bọ́ bá tán, inú kọ́ fún South South tàbí kí Haúsá gbà padà. Bí Haúsá bá wà gbà padà, ṣé ẹ mọ̀ wípé ẹ lè ṣe deputy ẹ̀? Ohun tó kù tí wọ́n fi ń ṣe ni Senate President. Máa bọ̀ kí n láyé ẹ. When Sai Baba was there, Osinbajo was used as vice. Ahmed Lawal was used as Senate President. And Omo-Agege was used as vice Senate President. And Gbajabiamila was given House of Rep. Now, come here. Tinubu came from Southwest. And the deputy was given to who? To kí lorúkọ máa yìí tójú ẹ̀ máa ń lè n tiẹ̀ mọ rántí orúkọ ẹ̀, orúkọ vice president wa, Shettima, was given to Shettima, and the Senate president was given to Akpabio. Now, if the power rotated again, we won't be the vice president. We are going to be clamoring for the seat of senator. Is it that you take it or you leave it? Ọmọ wa ló wà ń bẹ̀, ọmọ wa ló wà ń bẹ̀. Orí, a country is not based on tribalism. If you want a better country, we must not base on tribalism. I'm not saying Tinubu is not okay, but if you want a good country, we must erase what we call tribalism. The earlier is better because we are running a nation of tribalism. Ẹ̀yà mi ló wà ń bẹ̀ ló pọ̀ jù nínú tó máa ń ṣẹlẹ̀. Yorùbá ní èèrà yọ̀ọ̀yọ̀. Nígbà tó bá sanjọ́ wà ń bẹ̀ tí Yorùbá fẹ́ yàyọ̀ pòrá, táwọn OPC wọ́nranwọ̀nran ìfẹ́ yàyọ̀ pòrá, ó ní if you see anybody who dare call himself OPC, gun him down. Yorùbá ò ráyọ̀ kankan yọ̀, alágbà oko tá a fẹ́ fọ́, àní kankan tá Port Authority àtòbẹ̀ ká lọ tì í. Àmọ́ tí Ìgbò bá gbàjọba, insurgency ó dìde lọ́dọ̀ wọn, wọ́n mọ fàgbà epo, wọ́n bà gáàsì iná jẹ́ láti jámọ̀ pé àwa ọmọ wa ló wà ń bẹ̀. Èèyàn wa ló wà ń bẹ̀. Iná bíi anẹ́bà mọ́sísọ́ iná mẹ́wùgó duam mẹ́wùgó wọ́n sì ṣe é.
Ọ̀fọ́ ò ní fi ìrùnà gbà. Kàkà tí ó fi dìjà, wọ́n ní káwọn ọmọ Ìgbò ó submit ìbọn kí wọ́n fún wọn ní amnesty. Tíra Haúsá bá wà wà ń bẹ̀, ibẹ̀ láti rí kidnapper, láti rí Miyetti Allah, láti rí cattle rustlers, láti rí oríṣiríṣi. Látàrí wípé zọmọ̀nà yẹn zọmọ̀nà kì í yàgẹ̀rí láfẹ̀lá, èèyàn mi ló wà ń bẹ̀. Èèyàn Yorùbá tó wá wà ń bẹ̀, ẹ sọ advantage táwa Yorùbá rí àsìkò. Àwọn oní Yorùbá nation tó bá tó bẹ̀, ó bá ṣe kinní kan ní ìsìn, wọn gbé ọ ni. Orí Yorùbá yẹn ni ò wá pé àwa la gọ̀jù nínú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tó wà lórílẹ̀‐èdè, ṣùgbọ́n àwa máa ń rò páwa la gbọ́n jù. Ọgbọ́n tí ń pọlọ́gbọ́n lọ́gbọ́n tiwa. Ìmọ̀ ẹnìkan sì jọ bọ̀rọ̀bọ̀rọ̀. Èmi ò jọ ìwọ òjù mi ní kó bá wa lọ. Láti ìgbà wo ni ìwọ òjò ìwọ òjù mi? Látàyé àwọn Awólọ́wọ̀. Awólọ́wọ̀ àtàkíntọ́lá, kí ló sì fàjà? Lọ́dọ̀ tèmi, Akíntọ́lá ò jẹ̀bi Awólọ́wọ̀. Ìwọ ló lọ dupò lókè, mo ti wà ń sàlẹ̀, o ò ní dé kó ní dìde. Èèyàn ò ní lékun méjì kó má pòfo kan. Bàràbàrà ìjà Awólọ́wọ̀, ṣe mọ̀ pé Awólọ́wọ̀ ṣẹ̀wọ̀n rí? Àwọn wo ló rán lẹ́wọ̀n? Gbogbo ògo tó bá fẹ́ dìde láàrin àwa Yorùbá láti là wá lójú la máa ń parẹ́ dànù. Sọ àṣeyọrí tí Awólọ́wọ̀ àti Akíntọ́lá ṣe lẹ́yìn àwọn NTA, Cocoa House àtẹ̀kọ́ ọ̀fẹ́ tí wọ́n ṣe, wọ́n jẹ́ kí wọ́n délé àṣeyọrí. Àwọn kírẹ́tì sí wọ́n ń kó àwọn ọmọ wọn síbi force láti jẹ́ mọ̀ wípé gbogbo ẹni bá fẹ́ gbàlú, ológun ni ó lò. Àwa ìwé là ń ran rí mọ́, free education, education Awólọ́wọ̀ làwọn bàbá tiwa lọ. Orí ẹ̀yà tó kàwé bí Yorùbá ò sí, especially tó o bá dẹ́kìtì, bọ́ ọba rẹni tí ń lọ okónú wọn, má ṣèṣì sòyìnbó. Mo lọ̀lú kan, Ìgédé Èkìtì, Èrìò Èkìtì, Ìgédé Èkìtì, mo lọ bí 2 months ń bẹ̀. Wọ́n dẹ̀ máa ń jẹ àwọn ọ̀gẹ̀dẹ̀ kan wà tí wọ́n ń pè lọ́gẹ̀dẹ̀ sàró. Ọ̀gẹ̀dẹ̀ yìí pọ̀ lọ́dọ̀ wọn. Àwọn ọ̀gẹ̀dẹ̀ àwọn Yíbò ló máa ń jẹ báyìí, ó máa ń gùn báyìí, ọ̀gẹ̀dẹ̀ jíjẹ ni. Tẹ́ ẹ bá ní bàbá eléyìí tó bá lóko tó wà tátà ìtẹ́mọ̀ pé eléyìí tó bá ṣèṣì sòyìnbó, you will know you are talking to a professor. You can go there yourself. Mariam Onífádé, ẹ̀ka alẹ́ mà. You will see that they are very sound. But still yet, they have nothing to show up. Akàwé Awólọ́wọ̀ fún wa education, àmọ́ bó o la ṣe fẹ́ ríwèé yẹn lò? Àwọn tí wọ́n ti gbọ́n lọ síbi ológun, nítorí àwọn tí wọ́n fi wá, tí wọ́n kó wa pọ̀, tí wọ́n pè wá ní Niger area, we locate a country around that river Niger. Niger area side, there's where we locate those people.
That is where we have the name called Nigeria. And still yet, Awólọ́wọ̀ àtàkítọ́lá, èmi lọ̀gá rẹ̀, èmi mo fi síbẹ̀. Bọ́mọ ọ̀sẹ̀ bá ti gba kòkó wọn náà dípò mí ìmọ̀ ẹ ṣiṣẹ́ pọ̀. Bàràbàrà l'Akíntọ́lá àtàwólọ́wọ̀. Lẹ́yìn Cocoa House wọ́n ti rí ṣe àti free education, we flopped. Àwọn bàbá tó tún wá gbaṣẹ́ lọ́wọ́ wọn bí àwọn Bọ́lá Ìgè. Títí dọ̀la, odidi Minister of Justice kú, a ò rí kókó ẹni tó pa. Ṣé mi àbí wọn ni wọ́n wàá pa ni wọ́n rẹ̀ ni tó pa wá? Don't deceive yourself. Because of politics, during the AD days, because of the statement lamented that Yoruba will soon wake up, that man was killed. Kashimawo Abiola was a prominent businessman because he was trying to gear all the Yorubas up. They rope him up, said he declared himself as a winner. During those days where we still have one Nigeria, the vote that was counted, no manipulation, no hijack of boxes, the mandate was lost. Ìyà ń jẹ àwa Yorùbá yẹn gan. Torí màá kàn wẹ́ lọ mi, èmi ò fẹ́ sọ̀rọ̀, màá kàn wò nǹkan mi mọ́ mi ò, màá kàn wò pé àwọn èèyàn kàn fẹ́ ríyàn bíi pé ọmọ yìí láṣejù ni mo kàn máa ń wá wò nígbà tí èyí pé mo fẹ́ gba owó ń bẹ̀. Because it pains, it pains. If you are a true son of the Yorubas, of the soil, once you think about your past, you must deeply cry inside. We are living as a slave. A lot of our grandpa and grandma are in US, UK, Canada. They wanted to come home. They are scared to come home because they believe there's no security. Bọ́lá Ìgè dead. Ikú wo ló pa Bọ́lá Ìgè? Títí dọ̀la àárín kankan. They manipulate everything. We could not even see the authentic killer of Bola Ige up to date. A old minister of justice. Agbẹjọ́rò, olórí àwọn agbẹjọ́rò kú, wọn ò rí ìdájọ́ ṣe fún. Èmi tí mi ò wá jámọ́ kankan yìí wo àwọn ọmọ èèyàn kan sunkún, wọn gbàgbé yẹn náà. Ẹ sọ dey play. Bàràbàrà rẹ̀ mo gbàgbé ló fàjà ìwọ òjù mí ìwọ òjù mọ́ láàrin bàbá wa Adésọjí Adérẹ̀mí àti Aláàfin Ọ̀yọ́ tó jẹ́ bàbá bàbá Aláàfin Ọ̀yọ́ tó gbéṣẹ̀. Ìjà ọ̀tẹ̀ yìí náà was expelled. Wọ́n lé bàbá yẹn kúrò láàfin ni o. Ṣó o gbọ́ rí ọ̀rọ̀ mi? Àwọn tó mọ̀ mí mọ̀ pé tí mi ò kí ń sọ̀rọ̀ tí ò ní receipt.
Lọ Google search ẹ̀ tóró lè máa wò pé, ah, kí ni wisdom tún gbé wáyé? Bàbá tó bí Aláàfin Ọ̀yọ́ tó kú, Adéyẹmí, ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ gan. Ẹni tó jẹ́ ní burú, àwọn wo ló wá ṣe gbogbo kinní yìí? Kò sí lẹ́yìn àwọn Awólọ́wọ̀. Àwọn èèyàn fẹ́ gbọ́ àwọn prógrámù tó báyìí. Ká ní mò ń bú èébú, mò ń ṣépè ní, ẹ máa rí èrò máa pọ̀ tí wọ́n máa wò mí. But I'm over 40, I have kids. Kí ni àwọn nǹkan tí mo fẹ́ sọ kalẹ̀ táwọn ọmọ mi máa dórí YouTube mi lọ́la tó wá ní, "Ah, my dad is very intelligent"? That is why I don't abuse. Níjọ́ tí ó bá wá ṣe tí bá rí pé o rò pé o mọ̀ ọ̀rọ̀ sọ, màá jẹ́ o mọ̀ pé o mọ̀ ọ̀rọ̀ sọ. Èmi ò kàn lọ́nláìn yẹn ni. I'm a researcher. Èmi ò jọ ìwọ òdùn mi. Adérẹ̀mí, Adésọjí Adérẹ̀mí àti bàbá Aláàfin Ọ̀yọ́ Adéníran, ìjà yìí wà láàrin wọn. Ìjà yìí tún transfer lọ sọ́dọ̀ Síjú Adé àti Ọba Lámìdí. Ẹnu wa yìí ṣọ̀kan. Northerners, bí wọ́n bá ti yéésù ránkì ìyá àgérí, tí wọ́n bá ti sọ síra wọn, wàláì kò sí wàhálà mọ́. Èèyàn kan wá jòyè Ààrẹ Ọ̀nà Kakanfò àtẹni tí ò joyè, ẹ wá ń ṣe tọ̀tẹ̀ pé ó ti lè jóun ló síwájú, kò lọ́mọ ogun. Ah, oh, let's forget Sunday Igboho is my brother. Ẹ já gbàgbé ẹ. Ẹ mọ̀ àwọn kankan wà, ó wà annoying. When Olóyè Sunday Igboho wanted to start this struggle, he called me, "Shina Ọ̀kadà ọmọ ẹ̀kọ́ ẹ̀ o mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mo fẹ́ afẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan ni mo fẹ́, ìwọ ni wàá bá mi di media mú, wàá bá mi ṣe àwọn kan." Mo ní kí lẹ fẹ́ ṣe? Ẹ mọ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, àwa ní àwọn relationship kan tó yẹ pé wàá lè sọ̀rọ̀. Mo ní kí lẹ fẹ́ ṣe? Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ẹni ẹ̀. Ó mọ̀ bọ́rọ̀ ilẹ̀ Yorùbá ṣe ń lọ báyìí, àkápín. Mo ní ẹ̀ẹ́pìn. Mo ní sẹ́rù kó máa yí sí bẹ́ẹ̀ yá. Wọ́n ní kí ló tí ò lè yí sí? Ah, mo ló di country. Ah ah, mo ní ẹ sà. Wọ́n ní ẹ kí ló dé? Mo rí gbogbo ohun tí wọ́n ń pè navy, Haúsá ló pọ̀ ńbẹ̀. Gbogbo ohun tí wọ́n ń pè ní custom, Haúsá ló pọ̀ ńbẹ̀. Gbogbo ohun tí wọ́n ń pè ní sójà, Haúsá ló pọ̀ ńbẹ̀. Mo ní gbogbo ohun tí wọ́n wá ń pè lọ́lọ́pàá, àwọn náà ló pọ̀ ńbẹ̀. Ó à ní arms tá a lè sọ pé ó lè favour wa. Mo lẹ́ẹ̀kejì, wọ́n ní state jù wá lọ. Wọ́n ní òótọ́ ni, àmọ́ já bẹ̀rẹ̀. Péèjì tí àwọn omíyalé kọ́kọ́ sí, èmi mo bá wọn ṣí. Èmi ni mo bá wọn ṣí. Èmi mo kọ́kọ́ ṣe prógráàmù ń bẹ̀ lákọ̀ọ́kọ́. At it we can achieve, and a lot of we Yorubas reversed from him. Now, how much is a bag of rice in your community? 5 litre of òróró is sold as nine five, 10,000. Òróró, vegetable oil, nine five, 10,000 ni wọ́n ń ta keg ẹ̀. Òróró 5 litre. How much is a bag of rice? How much now are you buying cement? Sọ nǹkan tó fẹ́ ṣe tó kékeré ká mọ́. Èló ni wọ́n ń ta ní thyroid? But when this man was talking, we count him as gullible, uneducated, uncivilized, a talk, political talk. Now, Since ever I was born, 3 years ago till up to date, a lot of our doctors, 70% of our doctors in Nigeria are fly away. Bá a bá sick ní ìsìn, ọwọ́ Ọlọ́run la wà. Àwọn doctors wa tó mọṣẹ́, gbogbo wọn, ìfẹ́ là ń fẹ́ wé àlìfùlání, wọ́n ti lọ. They have run to other country. Tẹ́ ẹ bá ní ẹ fẹ́ ṣe transplant kan ní ìsìn, wọ́n kọ́kọ́ kó yín jọ ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ pa àwọn doctor wa láti abroad kan wá operate ni. So what are we talking? And we call ourselves a nation whereby we are living like a slave. We are fighting what is not. Whereby Gumi, who's supposed to be arrested, was living a comfortable life. And we sat down there. We are fighting among ourselves. Leadership that doesn't mean anything to us. Ó kéré sí mi. Kò máa ṣe. Rándanrandan là ń jà sí. We are fighting for what is not. Gumi sat down there. The Northern leaders give him back up that Tinubu should give him money to go and meet the bandits. Yet, what can you do? One of the useless ethnic group in the world is Yorubas. We have good history. No one is ready to find the history. We have good ancestors. No one is ready to make research of their ancestors. Either we call them idols, or we call them gods, or we call them evil, or Sani Satani. We have good apps. Instead of us to beautify it, capsule, wọ́n wá mú egbòogi yẹn, wọ́n lọ̀ ọ́, wọ́n fi chemical díẹ̀ sí, then we swallow it. It's for us. We don't appreciate whatever we have. But the Northerners, they appreciate the little they have. During the Buhari regime, they president. This is our own son. Tell me the advantage we are gaining. The Northerners, Egypt, they have their own tractors for every farmers to go there to rent it, to bulldoze the land and go into farming mechanically. And we, àwa sì ń wé àti ń wé gèdè kiri, egede là ń wá káàkiri. Ẹ mọ̀, a lot of things are happening that you can't. We are not able to talk. Nobody now, if you want to build a three bedroom flat now, at least book down 20 million. I cite the land, book down 20 million. Bó o fẹ́ kọ́ three bedroom tí ó ṣe é wọ̀, tí ó ṣe é wò. Kò sí bó o ṣe fẹ́ kọ́. Kó o fẹ́ ra tiles gbàrọ̀ gbùdù, wàá ra tiles 2 million. Tiles lásán. Níjọ́ tó o bá fẹ́ kàn, igi àti páànù máa gbé 2 million àbí 2 million kí ni? Á gbé bí 3 million. Ó ló jẹ́ rádio. What do you call it? Louvers.
Wàá ná bí one point something million. Owó tí mo ti kálẹ̀ yẹn ti ń lọ ọmọ ìyá 10 million. So if you want to go into building, you want to build a house, you must have at least 20 million upward for a start. And someone was given the license of everything, which is Dangote. Wo kó kọrí olòṣì, kí gbogbo babaláwo yìí dáfá, kí gbogbo aláàfáà woṣẹ́, kí gbogbo kí ló tún kù, gbogbo wòlíì oríran sí ọpọ́ lòṣì ni ẹ́. Tí wọ́n bá fún ẹ láwọn license tí wọ́n fún Dangote, wàá dolówó. And one ethnicity is controlling the resources of this country. In what way? The person who owns the control of the currency control the economy. Who are they? The bureau de change. They are the ones to determine what the values of your money are. Orí àwọn kankan wà, ọmọ ìyá méjì eréwèlé ni. Bí àlàyé bí olóyè Sunday Igboho ṣe ṣe yẹn, ó yẹ kẹ́mi náà máa ṣe kan lápá kan, mo dákẹ́ ni, because mo fi mọ̀ sọ pé I know more than I say. Wọ́n á kàn ní ọmọ ìyá méjì wọ́n ń réwèlé. Bóun bá ń gbé gbígbóná, ẹ jẹ́ kẹ́mi máa bá kí n máa fa okùn ẹ pé ẹ̀ka yìí, àlàyé ẹ̀ka yìí. Njọ́ kan mo sọ, mo ní tí n bá rí tẹ grant interview kan, máa delete nọ́mbà yẹn ni. Ó tó bẹ́ẹ̀, ẹ̀yìn ó dà kí n mọ́ sọ̀rọ̀ mọ́. Mo ní wọ́n sọ̀rọ̀ kankan. Àwọn yìí ni wọ́n wá ń control economy wa, àwọn ni wọ́n ń determine iye tó o fẹ́ fowó ṣẹ́, àwọn ni wọ́n ń determine. Ló fi jẹ́ wípé lẹ́nujọ́ mẹ́ta yìí wọ́n lọ wọ́n ní what do you call it? What is the former governor of Central Bank pack a lot of dollars to the Bureau de change without the consent of the president. So they are the one controlling the economy. When they go to the black market to scare them away, dollar já wá sísàlẹ̀ díẹ̀. Now the dollar has rise again. And you are telling us one Nigeria. Why is it one ethnicity have a priority more than the other ethnicity? And no one should talk. If you talk, you are gone. Nnamdi Kanu was brought to court today. Sunday Igboho was chased away. Let's call it, was even wanted to be assassinated. Because if Sunday Igboho was seen and assassinated that midnight, June 1st, it will be a news of unknown gunmen attack. One Yoruba activist, which is Sunday Igboho, unknown gunmen. And this is almost 3 years now. We are all going to forget it like that. It will just be once upon a time. There was a man bearing Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, was shot and gone down or invaded by unknown gunmen. That is what the history will tell you. Mrs. Bola or Uncle Bola, mo kí yín jàre.
So why don't you wake up from slumbering? Yoruba is there, accepted. Is it not going to end up his government? Is it making progress? What do we need as a nation? We need more states as the Yorubas. We need more senators. We have to go back to regional system or we split. Without that, there is fire on the mountain. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe àwa tá a jọ fìfẹ́ jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín. Mi ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, mi ò ní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Ayún lọ báyìí, àyùbọ̀ lọ́wọ́ ń yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ìtẹ̀nà. Why is Gumi untouchable? Why is Gumi unquestionable? Ìbéèrè ní lọ́dọ̀ gbogbo wa. Ìwọ náà jókòó kó o rò ó. Kí ló dé tó fi jẹ́ pé Gumi, gbogbo ìjọba tó bá wà yóò sọ fún wọn pé ẹ jẹ́ ohunkóhun lọ kó fún bandits, ẹ sì má pè wọ́n ní terrorist group, ẹ tọ́jú wọn, fún wọn lówó? Orí orílẹ̀-èdè yìí ní ti ń lọ bí kùnkùndùn. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò, ó dàbọ̀.